Lè ṣáwà tó rà wá lọ́rùn ẹ̀kọ́ rí sọ́dún
Hallelujah, ògo ni fún Bàbá, àbíkẹ́ ìlú yìí Ọlọ́run. Àlàyé ní èjì ọkọ̀ ṣe yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ẹ̀yin èèyàn wa, a wà ń bì báyìí níbi ìkómọjáde Wùnmí Toríọlá. À ń kí i pé ó kú ewu ọmọ. Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdásí á ní ọwọ́ rẹ̀ lẹ́yìn and fún gbogbo ẹni tó ń wojú ọmọ lágbára Ọlọ́run, ìbejì lọ́nà méjì. Ọmọ tá a dẹ̀ wá kọ́lé ní náà á dàgbà, á darúgbó, á múnú ìyá àti bàbá dùn, á dẹ̀ jẹ́ ògo orílẹ̀-èdè.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó máa ń ṣe é, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi.
Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin ará mi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Orúkọ mi ni Mustapha Ṣọlágbadé. I'm here to celebrate with my friend Wunmi Toriola and her husband with the bundle of joy tó ṣẹ̀ṣẹ̀ wọ family wọn. I'm so happy for her and I'm so glad to be here today. Mo lè gbàdúrà kí Ọlọ́run túbọ̀ máa fi àánú ẹ̀ kó máa fi bá wọn mú ilé wọn ró lágbára Ọlọ́run. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní ráyè wá àárín wọn.
Gbogbo ẹni tó wojú Olúwa láyé. Aláwùrá bí yóò bí yóò ṣọmọ fún. Aláwùrá bí yóò bí yóò ṣọmọ fún. A ò ní rọrùn, a ò ní rọrùn, a ò ní rọrùn mẹ́sàn-án bí yóò ṣe bí ọmọ. Ẹ máa pẹ́ kó ṣe o. Ẹ máa pẹ́ kó ṣe o. Májọ̀bí. Zion ọmọ tí a bí kò máa ní kú. Àwọn àgbà tọwọ́ àlàbòsùn. A ò ní ṣọ́ọ̀bù o, a ò ní ṣọ́ọ̀bù. A ò ní fọwọ́ wa gbọ́mọ mi kẹ́sà mi. Ìrọ̀lọ́ ọmọ ní ẹ̀ẹ́dẹ̀gbọ́n ẹ̀. Aṣọ yẹn tí mo rà. Ọmọ ní ẹ̀ẹ́dẹ̀gbọ́n ẹ̀. Aṣọ yẹn tí mo rà. Ẹni ẹlẹ́ni kò bá ní ìjòkó. Ìró ayọ̀ photographer. Ọmọ ní ọjọ́ aṣọ iye tí mo rà. Ọlọ́run jẹ́ ó ṣe. Ọmọ ní ọjọ́ aṣọ iye tí mo rà. Ẹni ẹlẹ́ni kò bá ní ìjòkó.
Orúkọ tèmi ni Ṣọlá Ọláìbí, Ọ́fíìsà Gàjí. Mo gbà ládùúrà pé kí Ọlọ́run bá wo Zion ọmọ Wùnmí Toríọlá, kó dàgbà, kó ju àwọn òbí ẹ̀ lọ, kọ́lọ́run jẹ́ kí gbogbo àdáwọ́lé àwọn òbí ẹ̀ lórí ẹ̀ kó yọrí sí rere. God bless you, my people. He is a man, Officer Gaji in the building. You get what I'm saying? Jig it up, ẹ̀yọ́ ẹ̀yọ́ ẹ̀yọ́. One love, peace.
Olórí ọjọ́ ní làwọn bá dúpẹ́. Mr. and Mrs. Fájọbí. Bàbá Zion, Yèyé Zion, Olúwàfíkayọ̀mí, Ọlájúwọ̀n. Ọmọ tá a bí lẹ́bi, tá a kó lẹ́bi, Kò ní borúkọ bàbá jẹ́, àtẹrúkọ bí ẹ ṣe láṣọ lọ́wọ́. Ayọ̀ máa lálùbáríkà nílé ayé. Bàbá tó yìnbọn tó mọ bá mọ̀jọ́ ẹ̀. Bàbá tó yìnbọn tó mọ bá mọ̀jọ́ ẹ̀. Tàbí lèmi tó máa gbẹjọ́. Mo bá mọ̀jọ́. Mo ní tèmi mo wá gbẹjọ́.
My name is Mayowa Ali, Awa Ajisefini's husband. Mo fi àsìkò yìí, mo fi congratulate ìyá ọlọ́mọ, Mummy Zion.
Ẹ̀tọ́jú Báyọ̀ wáyé lórí ìṣẹ̀lẹ̀. Ìjọba aláì ọmọ mẹ́ta. Àbíkú ọjà wọn ìgbẹ́lẹ́gbẹ́ ọjà wọn bá ṣe ṣe. Ẹnì kan máa lẹ̀ mọ́ Báyọ̀ lè.
Ní tèmi, ẹ tọ́jú wọ́n nípa. Onílé borí ẹlẹ́gbẹ̀ẹ́ fàyà. Wọ́n ní kọ̀ọ̀rọ̀ yeye wù mí mo máa rò ó. Àyàfà jọ mí. Bàbá bàbá rèwerèwe bóyá ṣàmì àdúrà. Mercy baby, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá. Mercy baby, èmi sílẹ̀, máa gbọ́ràn lẹ́nu mi, ìwọ lòrékè lẹ́wà tó ń wí. Ọmọ wọn lẹ́nu yé mọ́ bá lóde. Mercy, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mercy baby, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá, ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin boys, ẹ wá wo Mercy, Mercy. Yẹ́bà, yẹ́bà, yẹ́bà. Mercy baby ló sọ fún mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ wọn lẹ́dọ̀ Mercy, Mercy ló bá lọ. Ìmọ̀sílẹ̀ lórí tèmi Mercy. Ọba tó bá yọ bọ́ lọ́rọ̀ ṣàmì. Ẹbí Mustapha lé lórí tèmi. Bàbá Fájọbí tún ti lọ́dọ̀ mi. Bàbá bàbá Sáyọ̀ rò bàbá Fájọbí lórí tèmi. Ọmọ Fájọbí tó jẹ́ wọlé ṣàkóso. Olórí ọjọ́ mi ṣàmì ìdádì mi. Ọmọ Fájọbí mi yẹ mi lọ. Ẹni àpèjẹ kòrò ọmọ wẹ̀dẹ̀lẹ̀ Fájọbí.
Bàbá mi gòkè, wá ló tún sí i. Wá bí olójú rogodo bí iná lórí kòsíkẹ́. Ẹ̀wà mọ́nira kò wá jẹ́ ìyàwó. Ó tún ti dádì wá tún máa wí pé bàbá mi rọra bí àgbẹ̀sẹ̀. Èmi náà bá wí yẹ òwò Ọlọ́run. Ṣé wàá máa wò mí nínú? Máa jẹ́ kó gún ayé kò mí mọ́. Jẹ́gẹ́dùn mi gbọ̀rọ̀ lójú ọ̀tá. Jẹ́ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́mọ. Ṣojú ẹlẹ́gbọ̀n bàbá pàkúrẹ́. Lójú wọn dákúndà mi lọ́la lọ́pọ̀. Èyí ni mo fẹ́ òun Ọlọ́run ọmọ Fájọbí dákun wá gbé mi. Nítorí pé Alájú márùn nítorí pé ìwọ ni mi Olódùmarè bàbá ògo nítorí pé ìwọ ni mi lójú. Omi wọ́n rò pé ó ti tán. Wọ́n rò pé ó ti parí ọ̀nà tó lúwa gbé gbà. Sani gbogbo ọlá òtán ọlá kù sẹ́yìn dábúdátá. Ọlá òtán ọlá kù sẹ́yìn. Sani gbogbo ọlá òtán ọlá kù sẹ́yìn. Ọlá òtán ọlá kù sẹ́yìn.
Ẹ kú lé òun là ń kára lé, ẹ káàbọ̀ tèrò ọ̀nà. Èmi ọmọ yín náà tún rí àtúndé bá ṣe ń dé. Èmi ní Àjàní Ẹ̀dá Junior tó gbọ́ ayé mọ̀ sí Ọ̀kọlà tó já. A wá sí ìkómọ wa, ọmọ àlùbáríkà, ọmọ olóríire tóun náà tó wá bímọ olóríire tó ní àwa wá sẹlímọ́rì náà pé ká lè celebrate our new pikin tó ṣe wà on life. Òun la wá celebrate lẹ́nu. Kọ́lọ́n bá mi jẹ́ kó ẹ̀mí ọmọ yẹn náà gùn, kọ́lọ́n má fi dà yẹ́ láàmú. Eléyìí tó wá níjà bímọ, á tún bí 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 bí, ó máa bí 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 tó bí pé á bí dọ́sìn. So ogun pé kò ní rọmọ bí èèyàn ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ogun pé wàá bímọ tán kò gbádùn ara rẹ̀ mọ́ kò ní ṣẹlẹ̀ sí. Àlàáfíà àtòkùn tó máa fi tọ́mọ, Ọlọ́run àjogún ẹ̀ fún. Ibi tó ti mówó àgbà náà ní wọbẹ̀. Ọmọ mi, ọmọ gidi, ọmọ alálùbáríkà ni, ọmọ tó sì fi ọmọ tó fẹ́ tọrọ ọmọ yàtọ̀ fún ọmọ pààrọ̀, ọmọ tó ṣe mú yan gàn, tó ṣe fògùn ẹgbàá rí adùnrin máa tó sí. Òun gan ló ń jẹ́ bẹ́ẹ̀, adùnrin máa tó sí. Ààrẹ ní bá rìn, òun gangan ló ń jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tí wàá tẹ̀ ń wò wá lé, ojú tẹ fi wò wọ́ ní fọ́ o. Ẹ bá ṣàdúrà fún Wùmí, kọ́lọ́ bá fún ní kíni kó fún lẹ́mìí mi gúngùn àtàláfíà tó máa fi gbélé ayé. Kò ní sọ́kú báyìí mọ́ ẹ̀yin tiẹ̀ lójú, kò ní sọ́kú máa náà lójú lágbára Ọlọ́run. A máa rí bára ṣe. Ó yá, ẹ jẹ́ wá kí kó ọdún ẹkú yèdó 2019, àtúnyẹ̀ máa ṣe kí ni àjọ máa wọ 2020 láyọ̀ àtàláfíà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bàbá Zion, ìyé Zion, wọ́n ní dúpẹ́ lọ́wọ́ everybody tó wá wí. Ẹ̀kọ́ àgbọ̀n ní ilẹ̀ ṣe wọ́n ní. Gbogbo ẹni tó wojú Olódùmarè fọmọ tuntun. Àfi ti Zion yìí. Àfi tọrọ lọ́wọ́ Olódùmarè ọba. Báwọn tó wojú Olódùmarè fọmọ lẹ́nu. Ìwòye ọdún tó bọ̀. Ọláwọ̀ Olódùmarè aṣíwọ̀n nínú. Àwọn ọlọ́wọ́ tuntun yìí. Àdùnnú àparí láṣẹ Olódùmarè ọba. Òbí máa gbọ́ná. Àyàbájọ mi ló ní tèmi. Lẹ́yìn èyí, ìbejì méjì nílò òkú tó máa fún wa. Ẹlẹ́lẹ́bi túrẹ́, ẹ ti jọ́ lọ́mọ o. Ẹlẹ́lẹ́bi túrẹ́, ẹ ti jọ́ lọ́mọ o. Ìjọ́ lọ́mọ. Ìjọ́ lọ́mọ. Ìjọ́ lọ́mọ. Ìjọ́ lọ́mọ. Ẹlẹ́lẹ́bi túrẹ́ o. Ẹ ti jọ́ lọ́mọ.
Lórí bàbá wa olúborí. Ó fẹ́ bí Jésù bí èjìrẹ́ Adémi gbọdọ̀ bàbá tiwa ló ṣe. Ọmọ kábíyèsí, Ọ̀jájá ní sẹ́kọ̀ndọ̀ bá wa ní àròlé òdìdúrà ẹni tó kù wù sí. Arọ́bà fi lọ mọ́ bàbá dákun bàbá pa mí. Torí mi ò jẹ́ rọ́bà fẹ́ ọmọdé lójú. Mo bá lọ sọ ìpàdé bàbá mi ọ̀tọ̀ọ̀tọ̀ lórí lórí lórí. Ṣẹyẹ ọmọ Kẹ́hìndé, wíní lójú orogún, ìjùwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ o. Aláṣọ sí ní bíbù máa gbọ́ máa gbọ́rọ̀ lẹ́nu mi. Gbogbo àwọn bàbá bàbá tó bẹ níkàlẹ̀, gbogbo yín lakí ẹ̀kọ́ àgbọ̀dì gẹ̀ṣẹ̀ òní. Orin báyìí la máa rí bára wa ṣe. Lọ́dún táwa yìí o, àgbọ̀n àdánwò ọgbà mi kéde. Lọ́dún táwa yìí o, àgbọ̀n àdánwò ọgbà o. Ilẹ̀ ọ̀kárí, ilẹ̀ ọ̀kárí, ilẹ̀ ọ̀kárí, ilẹ̀ ọ̀kárí. Lọ́dún táwa yìí o, àgbọ̀n àdánwò ọgbà o. Bàbá máa bí làwa fẹ́ o. Ṣìwọ́n nínú, Ọlọ́run mi ṣìwọ́n nínú. Àwọn ẹ̀kọ́ tí kò bí bọ̀, bá ń ṣe wọ́n ní. Ṣé kó mọ̀? I love children because they are the future. I love children because they are the future. Children, because they are the future. Ìjọba iná ní orin ayọ̀ nọ́mbà wọ́n ní ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run. Orin yìí àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní bẹ̀rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin ìsọ̀bà olóore wa. Hallelujah, ògo ni fún Bàbá. Àfidẹ́ ìlú yìí Ọlọ́run wa. Alààyè ní ẹ̀yìn ọ̀pẹ̀ ṣe yẹ. Hallelujah, ògo ni fún Bàbá. Kí la fi sọ̀rọ̀ kan tí kò ti gbà? Ìwọ ló fọ̀ wọ́n wá nílé. Ìwọ ló ṣáwà tó gbà wá lọ́rùn. Ẹ kọrin sọ́dún tọ́jú wa. Hallelujah, ògo ni fún Bàbá. Àfidẹ́ ìlú yìí Ọlọ́run wa. Alààyè ní ẹ̀yìn ọ̀pẹ̀ ṣe yẹ. Hallelujah, ògo ni fún Bàbá. Ọlọ́run tó tóbi.
Event planner ọjọ́ ìní Dreamland Event. Èmi ni mo bá wọn ṣe planning celebration Baby Zion. Mo wish Baby Zion long life, ó máa fulfil destiny lórúkọ Jésù.
I'm so glad to be here today. Inú mi dùn gan. Inú mi dùn gan because ọmọ mi ni Wùnmí, èmi ni mo plan wedding ẹ̀. So mo dẹ̀ dúpẹ́ pé lẹ́nìí mo wá ń bá gbọ́mọ wọ church. So àdúrà mi ni fún wọn ní pé Ọlọ́run máa dì wọ́n mú. Gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún wọn kò ní bàjẹ́, wọn àtọkọ ẹ̀. Mo dẹ̀ tún gbàdúrà fún wọn tó yẹ pé ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀wọ́pọ̀ ọmọ máa tẹ̀lé ọmọ tí wọ́n bí. Ọlọ́run ní fẹ́lẹ́ ṣe àṣemọ fún wọn.
Àwa la a lè control ẹ̀mí lónìí o. Gbogbo àwọn tó wà ní hall, Ọlọ́run gbé gbèsè ayé wọn lé wa lọ́ka control ẹ̀ ni.
Áńgẹ́lì tó yọ ṣépù ẹ̀, orí ìkúnlẹ̀ ló máa wà lọ́dọ̀ Ọlọ́run káàgbẹ́ni sọ.
Ọmọ kàtà.
Daddy, daddy.
Daddy.
Ọmọ yìí, ọmọ yìí. Káyọ̀wọ́ ọ̀rọ̀ nǹkan mi kò ọ̀gá ni wá ní iṣẹ́ tíátà ìmọ̀níkà gbẹnusọ.
Wọ́n ní ká gbẹnu sọ.
Ìyẹn Wùmí ọmọ tọ̀dọ̀ yín o.
Irọ́ ni o, ìkúnlẹ̀ irọ́ ni o.
Kí náà ṣe fún ọ? Ọtí sáà.
Ó lè ní kẹ́ ẹ máa lọ, òun ò fẹ́ yín mọ́.
Ẹ wá, ẹ wá, wọ́n fẹ́ gbàdúrà ni. Àníṣà máa gbàdúrà ká tó Báwo ni wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀?
Tó bẹ̀rẹ̀. Ah.
Ah, ọmọ ayé.
Praise the Lord. Praise
Ẹ dáhùn o.
Mo fi àkókò yìí dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwa tá a wà lórí ìjòkó. Àdúrà mi ni wípé irú nǹkan báyìí la máa rí bára wa máa ṣe. Year 2020 tó ń approach yìí, Ọlọ́run máa dá wa sí tayọ ìgbà yẹn. Then mo tún fi ẹ̀kọ́ náà gbàdúrà yìí pé tí a bá parí program yìí láyọ̀ ní kálukú máa délé agbára Ọlọ́run. Àdúrà mi ò báyìí lọ.
Ẹgbọ́n wọn bá àdúrà tán gbà wọ́n ládùúrà mi ò ju báyìí lọ. Tí ogun bá wọnú ayé èèyàn, a máa káàkiri orí òkè, a máa lọ òkè sọ́gun jẹ́ òkè gbọ́gun mi, a máa gbé kiri.
Àwọn ogun tó tí kì í. Ẹ bá ṣàkíyèsí àwọn àtàwọn àbí ẹ wo Mr. Ali, ẹ wo wọn, ẹ wo tó wà lẹ́gbẹ̀ẹ́ Mr. Ali, ẹ wo Daddy Wunmi, ẹ wo Daddy Zion, ẹ wo mi.
Ajíṣefín nínà ní orí ìlú báyìí nìsín kò sọ́gbọ́n mọ́.
Ah.
Ẹ ní padà lọ́gọ́ láyé.
This is my baby.
Ọ̀wẹ́.
This is my baby.
Ah.
Mo pẹ́ mi nìyẹn. Wọ́n rẹ́ wọ́n fọ́ fún wa.
Ọ̀tọ̀ ní kéèyàn ṣe máa ṣàdúrà pé ọjọ́ ọ̀la yá dáa, ọjọ́ ọ̀la ilé ti dáa.
Òun rè.
Ọjọ́ ọ̀la ẹni everything is settled níwájú Ọlọ́run, ọjọ́ ọ̀la ti dáa. Ẹ fún ọmọ microphone kan kí àwọn ará lé.
Ẹ kí wọn, ẹ kí wọn.
Ẹ kí wọn. Ọwọ́ ẹ̀. Mustapha.
Ẹ ká ẹ kú dédé wòyí o. Ẹ ṣe tẹ gbọ́ tẹ wá o. Gbogbo àwọn tá a péjú wá ṣe dedication ọmọ ilé nìyá ní péjú sí ikú ẹ o. Ọmọ náà á ṣoríire, á ju ìyá àti bàbá ẹ lọ. Tí a bá ń rí ọmọ náà in the next 40 years, 50 years from now, inú wa máa dùn ní.
Àmín.
Tí ògo bá ń jẹ́ tọ́lọ́run, à ní péjú sunkún ẹ̀.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Ẹ jọ̀ọ́, kí ni dedication ní Yorùbá bá ń fún àwọn tá a péjú ṣe dedication? Kí ni dedication?
Ìjáde ọmọ.
Ìjáde ọmọ dedication. Nǹkan ti ṣe iṣẹ́. Ẹ máa lọ go go yọ Mustapha dà.
Mustapha.
Abdul Mustapha.
The most full. The most full. Ẹ jọ lọ́nà ẹ fàárí ọ̀nà.
Ẹ káàsán o, ẹ káàsán o, ẹ ti gbọ́ mi sìn. Ẹ ṣé gan ma, ẹ ṣé ta pè yín tẹ wá o. God will continue to bless everyone. Thank you so much.
Ẹ ṣé. Daddy Zion.
Marvis.
Ẹ?
Ṣẹ́rí Mustapha yìí. Tábàjọ wà lórí set. Màá ní kí ló ń ṣe ẹ́ gangan náà. Ìtorí wọn mo ṣe lọ́ fi rògbọ́n lẹ́wọ̀ ẹ wò ó.
Mo kò ní tẹ́lẹ̀ bí 2 years ago.
Mi ní. Tọ́ba máa káàsì báyìí rárá ẹ̀ kó wá ṣe boyfriend Wùnmí, kó wá ṣe boyfriend Yétúndé bá tọ́ba máa káàsì mi, gate man, driver, wọ́n lè ní èèyàn kan tó
Ẹbí olórí ẹbí látàbúlé.
Ẹ̀yin pípọ̀ ìmùgbò ni wọ́n á ṣàkíyèsí pé tí Mustapha bá art, ó máa ń fakọ art. Ẹ ò sọ náà ẹgbẹ́ oyè káwọn èèyàn rẹ akọ̀pọ̀ ọwọ́ kàtà.
Daddy, lẹ́yìn football in the whole world, lẹ́yìn football
tó ní owó lórí,
fíìmù ló kàn. Ọlọ́run, Bíbélì sọ pé ó gbé tálíkà dìde látòrí àkìtàn láti jókòó pẹ̀lú àwọn ọba aládé.
Mèsíngùà
Fíìmù ló ń jẹ́ bẹ́ẹ̀.
Fíìmù ni Báìbù ń sọ pa ẹ̀.
Wùnmí bó ṣe wà yìí, kò tí ì wọ́n ni tó bá wọ́n ní ìsìn àárí president one on one.
One on one.
No security, no disturbance.
Tí ò le. Ọjọ́ tí mo bọ́ Tinubu lọ́wọ́ ní NTV 8, inú mi dùn, mo pariwo, mo ṣe Thanksgiving church náà.
Tó bọ́ Tinubu lọ́wọ́.
Daddy mi ò bọ́ councillor area wa lọ́wọ́.
Tọ́fì.
Wọ́n wà tọ́ fi ṣe what?
Gbogbo tó fi jáde láyé.
Wọ́n ṣe wà.
Wọ́n wà.
Councillor area wọn ò bọ̀ wọ́n lọ́wọ́.
Bọ́dọ̀ ti fẹ́ẹ́ kánsílọ̀. Sábà sọ Tinubu Jagaban of Africa. Ǹjẹ́ a rí Ìbàdàn bí Ìbàdàn? Ẹ̀nàwọ́.
Ìbàdàn.
Ìbàdàn nílé Olúyọ̀lé. Ẹ bá délé, ẹ bá mi kí Ṣèyí Mákindé GSM.
Gómìnà wa. I love him so much.
I love the man, so the man of the moment, the man of the moment.
He's the man of the man.
Ẹ̀yin ọmọ Ìbàdàn dà? Mélòó ẹ̀dá ọmọ Ìbàdàn dà? Ẹ̀nàwọ́ mi ò ní àwọn àbí ẹ̀nàwọ́.
Ẹ̀nàwọ́, ẹ̀nàwọ́.
Robbers in Nigeria. Orísun gbogbo àwọn olè nílẹ̀ Yorùbá. No, Ìbàdàn kàn fún àwọn ẹ̀. Tọ́ba kira wọn lọ́pọ̀, wọ́n ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ibi olè ní ìjàre olóhùn. Tó yẹn ti kú gan, bẹ̀rẹ̀gàdà àwọn àsárùdì. Ẹ máa lọ, ẹ jáde sí bẹ̀rẹ̀gàdà àwọn Baptist. Ẹ máa lọ, ẹ jáde sí bẹ̀rẹ̀gàdà àwọn Bígà. Owó tí a ń béèrè yìí lágbára Ọlọ́run. Mi ò ní bọ́lá ń ṣe kankan fún yín o. Gbọ́n tó bá wọ náà ni kò ṣe fún yín. Torí mi wọ́n rí sẹ̀ ṣe ń bínú ọmọ làkejì yín.
I don't know.
I don't know why. Kí ló fẹ́ dé?
Wọ́n tún ti gbé gàrí dé.
Daddy Wùnmí, bí Wùnmí ṣe ní owó tó yìí, tá bá pè lẹ́ǹtì, ó máa tọrọ owó àti tí ò bá máa gbogbo làwọn ọmọ yín. Ẹ ní níjà ayé o, tí ò bá ṣe iná lódìdí ẹ máa mú lọlé.
Ẹ jọ̀ọ́ o, ẹ lọ bí àkọ́ fún oníbàárà, ẹ pé fún wọn, ẹ ṣàdúrà sí i. Gbogbo wàhálà náà ọdún tuntun kó bá ọdún yìí lọ.
Kọ́ṣẹ́ yín 100 naira.
Wọ́n ní àbúkù kan débi ẹni kan ṣe yín. Ẹ̀ẹ́dẹ̀rí náà mọ̀. Ẹ̀yin náà rí wọ́n sọ kéèkì lásán.
Daddy Wùnmí, ẹ bá wa rí ọmọ yẹn.
Thank you, sir. Àwa ni sir.
Àwa ni ìran tí ń ṣe àfẹ́rí rẹ̀.